Tó tún fi búlù Ìlọrin again, láti lè fi hàn wípé ọmọlúwàbí làwa gbé dání. A sì ní tá a fẹ́ gbà lórí social media, a sì ní tá a fẹ́ gbà nínú kárànyàn lẹ́wọ̀n, a sì ní tá a fẹ́ gbà nínú kábàtìyàn jẹ́. Nǹkan tá a gbé dání òun náà ni pé láti protect Islam. Tí ẹ bá ta wélewèle sí Islam lọ́nà tí ò dáa, ká tákù ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, tí ẹ bá ta sí pàṣẹkẹ̀, ẹlẹ́ẹ̀kejì, tí èèyàn bá ta sí àwọn àgbàlagbà lọ́nà tí ò tọ́, ká tákù ẹ̀. Níta gbé dání nù o. Wàláhì súnmọ́bí láì láàfin, tá a bá sì rí àáfàá kan tí ń ṣe jákujàku lọ́mọ Ìlọrin, ká bá a wí lọ́wọ́ ara wa. Wàláhì, àwọn kan tá a gbé dání nì. Àwa fẹ́ proof bàbá yẹn wípé, a fẹ́ proof fún wọn wípé bàbá n tá à ń ṣe yìí, a fẹ́ kẹ́ ẹ rí náà rí. Kò pọ́jọ́ 10 tó fi fira rẹ̀ hàn, gbogbo àfọwọ́lẹ́rán àsọ̀rọ̀. Lẹ́yìn ọjọ́ 10 ọ̀hún àsọ̀rọ̀, lẹ́yìn oṣù àsọ nǹkan kan. Bóyá wípé èmi kàn wá sórí live program láti wá ṣàlàyé fáwọn èèyàn wípé kógun ó mí ò for now o, wọ́n ń bá wa sọ̀rọ̀ lọ́wọ́, a sì fẹ́ respect àwọn àgbàlagbà tí wọ́n ń bá wa sọ̀rọ̀ níyùn fi lọ. Kọ́lọ̀ bá wa ṣe dáadáa fún bàbá wa náà, kọ́lọ̀ má jẹ́ wọ́n máa padà sí ibú. Bàbá náà gbìyànjú agbára wọn nígbà táwọn náà padà rí i pé agbára àwọn ò ká ọ̀rọ̀ yìí mọ́, ni bàbá náà fi wá jáwọ́ nínú ọ̀rọ̀ gbogbo wa. Kọ́lọ̀ ń dákun kó má jáwọ́ lọ́rọ̀ bàbá náà torí àníyàn wọn dáadáa. La ilaha illallah. Níbi ìjẹrin ìjẹta, mo wá ń gba call lóríṣiríṣi. Ẹlòmíín ní alábòsí lẹ́yìn Ògo Ìlọrin, challenge tí wọ́n fún wa nù. Alábòsí ni yín, ẹ wá rí náà àbí ẹ rí nǹkan kan, ẹ rí nǹkan kan sọ lórí ọ̀rọ̀ yìí, ẹ wá dákẹ́. Sẹ́ẹ̀rí pé kinní kan ti lọ́dọ̀ bàbá mufti? Sẹ́ẹ̀rí pé kinní kan ti lọ́dọ̀ bàbá mufti? Ògo Ìlọrin wá wò wípé ok, àwa lálá ń gáìdì àwọn àgbàlagbà wa ní lọ́wọ́ alábùkù pé kán má fàbùkù kàn wọ́n. Tọ́ àwa rí nínú àwọn ọmọlé tí wọ́n ya ọmọ àlè ọmọ, tó já sí wípé àwọn tí wọ́n ń bú àwọn àgbàlagbà yìí làwọn wá dúró ń do wípé òun làwọn fẹ́ máa bá ṣe. Wọn ò wá bá a ṣe lásán, wọ́n tún wá ń gáìdì ẹ̀ láti má jẹ ìyà ẹ̀ṣẹ̀ rẹ̀. Wọ́n ń gáìdì ẹ̀ láti fọwọ́ bo kíní yẹn mọ́lẹ̀ kó lè jẹ lọ gbé lérí pé ó bú àwọn àgbàlagbà, ó bú Sheikh Alimi, ó bú ọba Ìlọrin, ó bú ìmáàmù àgbà Ìlọrin, ó bú Sheikh Kamaludin, ó bú Sheikh Adam, ó bú Sheikh Salati, ó bú bàbá Amiru Jais, ó bú àfàwà Buhari ọmọ Musa, ó bú bàbá ìmáàmù Ọ̀fà àti gbogbo wọn bẹ́ẹ̀ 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 lọ pé ẹni yìí ìwà ń sọ pé òun túbá, wá ń ṣe ìtúbà yẹ̀yẹ́. Gbogbo ara sì mọ̀ wípé nínú Islam, ìtúbà ní májẹ̀mú o, ó ní ṣùrùtù. Làfọ́ onífíkù ní ṣùrùtù tauba anadamu wàníyà alla ya'uda ila dhanbi. Àkọ́kọ́ májẹ̀mú tútúbá òun náà ni kéèyàn ó dà níyàn wípé òun ò ní ṣe nǹkan yìí mọ́. Anadamu alákọ̀ọ́kọ́, kó kọ́kọ́ kábàámọ̀. Ìjẹ́ rí kábàámọ̀ lára ẹni? Ẹni bá kábàámọ̀ tó ṣe yóò sọ pọ̀nyẹ̀pọ̀nyẹ̀ ni. Ìgbà tí bàbá mufti ìlú Ìlọrin tí wọ́n kó ọ̀rọ̀ wọn jẹ níjó ni, gbogbo ayé wọn ò tijú, wọn ò tijú tí wọ́n fi bọ́ sórí mídíà wípé ó dá ọ̀rọ̀ tẹ́ ẹ ní mo sọ yìí, ọ̀tọ̀ làníyàn tí mo fi wí, àmọ́ èmi o, mo kó jẹ, mo kó ọ̀rọ̀ náà jẹ. Bí wọ́n ti dàgbà tó lọ́jọ́ orí, bí wọ́n ti tó nínú ọlá àti ipò, wọ́n láwọn kó ọ̀rọ̀ náà jẹ ni. Kí ló mú irú ẹni tí ò tó wọn tí ò lè sọ wípé ní ọ̀rọ̀ tí mo sọ nípa Sheikh Ádámọ̀, ọ̀rọ̀ tí mo sọ nípa bàbá Mudirul Markaz, mo kó jẹ, kí ló jẹ́ wọ́n lè sọ? Èèyàn wá ń yọ bọ́lọ́ bọ́lọ́ bọ́lọ́, kó sì delete àwọn fídíò òun tí àrọ́mọdọ́mọ máa bá. Kò delete àwọn fídíò náà, fídíò tí àrọ́mọdọ́mọ ó máa bá ní torí pé Facebook sọ record nù. Ẹ dákun, Irú ẹni bẹ́ẹ̀ la wá rí àwọn ọmọ yẹ̀yẹ́ tí wọn ò ronú ọ̀la, tí wọ́n rò wípé àwọn fẹ́ fọwọ́ pa á lónìí, tí wọ́n mọ̀ wípé ẹkún ọ̀la làwọn fẹ́ rí, làwọn fẹ́ náà fẹ́ kírètì kalẹ̀ fáwọn ọmọ. Wàláì, ọmọ ẹlòmíì ò gbé iṣẹ́ ìpè tó bá lọ tán. Èyí táwọn ń ṣe ohun ìtàn kan ni wọ́n fi ń lélẹ̀ o. Àwọn ò ní wọ́n mọ̀ sí ìtàn kan ni wọ́n fi ń lélẹ̀ o. Wọ́n ní ọba kan jẹ jẹjẹ, ó fi ṣẹ̀gí kọ́lé. Ìkan sì jẹ jẹjẹ, òun kó ṣẹ̀gí tà. Àwọn méjì náà lọ́pẹ́ tọ́ sí. Akínyẹmí Abubakar Ọlámilékan, èyà kò yé yín ni. Kìí ṣe gbogbo àwọn tí ń wá sábẹ́ comment wa lọ́lọ́run bùn nílà ká yìí ni. Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ wípé láti yóò ní ọ̀rọ̀ láti block ẹni tó bá wù mí bíbà. I give you one more chance. Tẹ́ bá fẹ́ listen, tẹ́ fẹ́ gbọ́n tá à ń sọ, ẹ dúró. Tẹ́ bá fẹ́ listen, ẹ get out kó lábẹ́ page wa mi. Tó bá jẹ́ pé ọ̀nà aburú lẹ̀ ń support, ọ̀nà ká mọ̀ yẹ̀yẹ́ àwọn àgbàlagbà lẹ́ bá ń support. Ta ló sọ fún yín pé òun fẹ́ kéèyàn wẹ̀wọ̀n látọwọ́ òun? Ta ló sọ fún yín pé òun fẹ́ fara nìyẹn nínú wa? Ṣèbẹ́yìn náà ń wo gbogbo ẹ̀, ṣèbẹ́yìn ń wò ó. Ọ̀tá Islam ní gbogbo ẹ̀yin tẹ́ bá ń support ẹ nìyẹn. Wàláì, ọ̀tá Islam ni. Bàbá Mufti tá à ń sọ yìí gan, ọkùnrin yìí bú wọn, ó yẹ̀yẹ́ wọn, record rò lè tán. Àwọn ṣe tẹ́síkírà fún wọn nísìn, torí wípé fa inna tẹ́síkírà tanfa'ul mu'minin, tanfa'ul mu'minin. Àwọn ṣe tẹ́síkírà fún wọn nítorí pé gbogbo èèyàn náà sùn lọ́lọ́run pè wá. Ṣé kò sọ̀rọ̀ ni? No voice báwo? Ń sọ̀rọ̀. Ẹ dákẹ́ mọ́ convince mi. Ẹ check volume fóònù yìí. Tẹ̀lá Ganiyu Adéwálé. Fadhakir fa inna dhikra tanfa'ul mu'minin. So nídìí eléyìí, àwọn ọmọ yẹ̀yẹ́, ọmọ yẹ̀yẹ́ tí wọn ò ronú ọ̀la, tó jẹ́ wípé ní n tí àwa ń sọ yìí, ọ̀rọ̀ ọ̀la gbogbo wa làájọ́ ń sọ̀rọ̀ lé lórí. Ìgbà tí wọ́n bá pe bàbá rẹ ní nǹkan míì tí wọ́n rò pọ́rọ̀ náà ti lọ, tí wọ́n sì gbé kúrò lórí media, tí wọ́n bọ́ sípò bàbá rẹ, tó bá lọ tán, tó derí àwọn àrọ́mọdọ́mọ rẹ, tó padà wá di tí àwọn ọmọ rẹ wá ń rí fídíò òun nígbà náà, ìwọ tó jẹ lẹ́yìn wọn tó ṣe nǹkan sí ọ̀rọ̀ wọn ni wọ́n ṣe pèlè. Olólùfẹ́ bàbá Alágége, ẹ káàbọ̀. Ìwọ òun ni wọ́n ṣe pèlè. Àwa ń sáré kí wọ́n má ṣe pèlè wa lọ́la ni. Àwa sọ̀rọ̀ táyì sọ̀rọ̀, wọ́n ní ẹ inna Allaha gàfúrù rọ̀yìn, inna Allaha gàfúrù rọ̀yìn, inna Allaha gàfúrù rọ̀yìn. Gàfúrù rọ̀yìn tọ́lọ́run wí, ṣé kò fi mọ́jẹ̀, kò fi ṣùrùtù sí ni? Ṣé kò fi ṣùrùtù sí ni? So nídìí eléyìí, ìlọ sí ọ̀dọ̀ bàbá wa, bàbá Mufti, n tí ò já tètè sọ̀rọ̀ lórí ẹ̀, n tí ò já tètè sọ̀rọ̀ lórí ẹ̀ ni wípé ìgbà táwọn èèyàn ń pè pé, ah, kí ló ṣẹlẹ̀? Ah, Ògo Ìlọrin, ah, alábòsí nìyí o, ẹ dákẹ́ púpọ̀ lérí ọ̀rọ̀ yìí, ah, kò yẹ kẹ́ ẹ dákẹ́ báyìí, sọmọ yóò sì wá ṣe jíjọ́ ajẹ lọ báwọn náà ni. Àmọ́ ń tá a fẹ́ wí, kí nìdí tá a fi mọ̀ ń tá a fẹ́ wí ni wípé àwọn àgbàlagbà kan ń bẹ tí wọ́n ń kọ́ṣàn wa pé ẹ ní sùúrù, táwọn dúró ń dòpá àfẹ́ sí settlement, a fẹ́ di ọmọ burúkú lójú wọn, wípé káàsì tí wọ́n á sáré jáde báyìí. Bàbá Mukadam, Mukadam sọ́ọ̀lì yìí náà, ẹ káàbọ̀. A fẹ́ di aláburú níṣojú wọn wípé náà àwọn ọmọ yìí láṣejù, láfi dákẹ́, láfi ń wò. Ẹlẹ́ẹ̀kejì, bàbá Mufti tí wọ́n lọ sọ́dọ̀ wọn, bó o la ṣe fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ tá a ní sọ pé bàbá Mufti ṣàìdá, tó sì jẹ́ pé Ògo Ìlọrin ní sọ wípé ká má bú àgbàlagbà, tá a sì tún láàní gbàfẹ́ni tí bá ń bú àgbàlagbà, bó o la ṣe fẹ́ sọ̀rọ̀ tá a ní rọ́ọ̀lù bàbá Mufti? Gbogbo ala mọ̀ ọ̀rọ̀ tí ń bẹ́ńlẹ̀, tí ń lọ lọ́wọ́, tí ń lọ lọ́wọ́ lérí ọ̀rọ̀ bàbá Mufti. Tá a bá wá sọ̀rọ̀, tá a la ọ̀rọ̀ mọ́lẹ̀ gbàù pẹ̀lú bọ́rọ̀ sí ká wa la àti bí ṣe ń dùn wá sí, bó o la ṣe ní jọ ìránṣẹ́ Tí wọ́n rán wípé kó attack bàbá Mufti. Alájọ ọmọ tọ̀sán òkúta gidi owó fìtì mẹ́ káàbọ̀. Bọ́ọ̀lù àṣẹ níjọ́ ìyẹn la fi wá dákẹ́. A wá decide láti mọ́ sọ̀rọ̀ wípé ojú àwọn èèyàn kúkú fọ́, nkálukú náà rí i pé kìí ṣe wípé ọba Ìlọrin ló pè wọ́n, kìí ṣe pé màmú àgbà ló pè wọ́n. Ẹ jẹ́ kí n sọ fún yín, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá lónìí, èèyàn ò lè rí bákan náà. Irú ìgbésẹ̀ tí wọ́n gbé lọ́dọ̀ bàbá Mufti yìí, ibi tẹ́ ẹ ti mọ̀ wípé kò sáyè fúnra nù nílọrin. Àwọn ẹni yìí gan mọ̀, ṣe é mọ̀ wípé àwa àti wọn làájọ ní kàńtà wípé ó jìyà níṣẹ́ tó ní òun ò ní jìyà, ó jìyà níṣẹ́ òun ò ní jìyà, nínú ó jìyà ò ní jìyà. Tí ó bá jẹ́ pé ẹni tó fẹ́ wà remorse ni, tó sì ní ẹ̀mí pé òun ò fẹ́ ṣaburú mọ́, after àgbà yẹn ló lọ lè mú àfáà bàbówí, àfáà Abdulwahab. After àgbà yẹn ló lọ lè mú wọn, tó gbé wọn lọ ilé ẹjọ́ tí case ń lọ dòní. After àgbà yẹn ló gbé mi lọ court, tó gbé bàbá Bariga lọ court, tó gbé secretary Ògo Ìlọrin lọ kóòtù, tá à ń lọ lè pàdé ilé ẹjọ́ tí ò wá sọ́jọ́ kan táwọn ò lọ kóòtù rí. Kí ẹ̀yin tẹ́ ẹ máa ń support irọ́, kẹ́ lọ bẹ̀rù Ọlọ́run, tẹ́ mọ̀ ní alẹ́ mi ìdáríjì. Dòní yìí case wa ń bẹ kóòtù, ó gbé mi lọ kóòtù, ó gbé bàbá Bariga lọ kóòtù, case yẹn sì ń bẹ kóòtù dì sí, tí ò sì sí ọjọ́ táwa wà píà ní kóòtù. Tòun ti bẹ́ẹ̀, wọ́n wá issue bench warrant lé mi lórí wípé mi wá kóòtù níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí ì tí mọ̀, tí wọ́n sì wá gbé mi lé, tí wọ́n sì issue prison warrant lé mi lórí láti máa gbé mi lọ prison direct. Ta ló jẹ́ gbarú ẹnu yín kí wọ́n issue bench warrant lé lórí, kí wọ́n issue court prison warrant tẹ̀lé, kí wọ́n sì gbé láti ilé rẹ̀, kí wọ́n sì lọ lè já sí prison? Tí èyí bá ṣe wípé Ọlọ́run jù wọ́n lọ, Ọlọ́run ní ká léèyàn, Ọlọ́run ní kí bàbá Mọ̀rítàlọ́, bàbá Bariga, Ọlọ́run ní kó wé, Ọlọ́run ní ká ní àwọn àgbàlagbà tí wọ́n jẹ́ àwọn ẹni Ọlọ́run lẹ́yìn. Ṣé ẹ rò pé ní sun prison? Òun fẹ́ fi prison tọ́ yẹn lẹ́nu wò, ó fẹ́ dùn yẹn sí i, òun ò sì fẹ́ tọ́ wò. Kí ẹ bẹ̀rù Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ dí ọ̀rọ̀ tẹ́ ẹ mọ̀ ń sọ̀rọ̀. Lẹ́yìn bẹ́ẹ̀ wípé èmi ní case pẹ̀lú ẹ̀, bàbá Bariga ní case pẹ̀lú ẹ̀, tó òun ló gbé wa lọ o, tí secretary Ògo Ìlọrin tó gbé lọ kóòtù, tó gbé àfáwà Abdulwahab Babowi tó gbé lọ kóòtù, tí ń jẹ́ ẹ̀jẹ̀ bàbá Bariga gangan, ọmọ inú ọmọ àbúrò wọn, tó gbé wọn lọ kóòtù. Ẹ̀yìn ìgbà lòun wá fẹ́ máa dá àwọn èèyàn kọjá, ó fẹ́ máa dá àwọn èèyàn kọjá. Ẹ̀yìn ìgbà yẹn ló mọ̀mọ́ rán èèyàn lọ bá bàbá àmọ́mọ́ àgbà nílùú Ìlọrin tí bàbá ò fún wọn láàyè. Ẹ̀yìn ìgbà wọn ló mọ̀mọ́ rán àwọn àgbàlagbà kọ̀ọ̀kan sí wa, láwọn àgbàlagbà tó jẹ́ wípé a lè gbé kọ́ọ̀lù yìí, aláàlá tí ìbìnrin dá wọn lóhùn, tó jẹ́ wípé ní àwọn àgbàlagbà tá à ń wí, àwọn yẹn tó rán wọn láti pé ká fọwọ́ lé wa lórí mọ́lẹ̀, tí e bá ṣe wípé ní àwọn yẹn padà wá gbọ́ àlàyé kí ni tí ń ṣẹlẹ̀, kí ni ń bẹ lọ́ndà ọ̀rọ̀ lẹ́yìn kálukú sọ tó ọ̀rọ̀ bọ́rọ̀ ti rí nù tán tó wá já wọn bẹ́ẹ̀. Kí ni wí? So ẹ dákun torí Ọlọ́run, ẹni yìí ní àwọn nǹkan tẹ́ ẹ mọ tí ń fojú wá rí, tẹ́ ẹ mọ tí ń ṣe fún àwa tá a jọ jẹ́ ẹ̀jẹ̀ kan náà, ọmọ inú ìlú kan náà, ọmọ agboolé kan náà, tẹ́ ẹ mọ tí ń ṣe fún wa. Ẹ̀yin ń lẹ wá ní ẹ̀yin fẹ́ pọn lẹ́yìn wọlé, ẹni ní àtibọ̀tán. Gbogbo ẹni tó bá ṣe bẹ́ẹ̀, bàbá Mufti kọ́ ni ń bá wí o, ẹ má lọ ọ̀rọ̀ náà mọ́ mi la. Àwọn ebú àgbàlagbà, ẹ tó bá sì bú àgbàlagbà, arẹ́dí àti ìjà fàgbàlagbà wọn. Èébú bàbá Mufti ò tọ́ sí wa lẹ́nu. Tí bàbá Mufti bá ṣe tó dùn wá, ká sọ ni pé bàbá ṣe tó dùn wá, àmọ́ ká wá ní wọn ò mọ̀ ṣe àbí ká máa bú wọn rárá. Torí wípé èyí tí bàbá Mufti ṣe yìí, ń sọ bí tí bàbá Mufti ti ṣe mistake àti ọ̀nà míì tí mo tún fojú wò tí èfi lè kà á tà ní kàkún mistake ń sọ. So kí ẹnìkan pẹ̀lú adúrú nǹkan bàtàbàtà yìí, kí ẹnìkan nínú ọmọ Ìlọrin sì wá ní àyà kó wá lóun kan ẹni yìí, òun gbé bọ̀ wá nùlù, ẹ wá fẹ́ máa fọṣẹ yí àwọn èèyàn, ẹ fẹ́ máa fi ọṣẹ yí àwọn èèyàn.
Gbogbo àwọn àgbàlagbà ẹni rere tọ́lọ́hún bùkún, tọ́lọ́hún ṣe àrísìkún fún, tí wọ́n fowó wọn ṣe tọ́lọ́hún, táwọn ọmọọ̀pọ̀ ọmọ bú ni àwọn ọmọọ̀pọ̀ ọmọ bú làwọn lè náwó fún, tí wọ́n padà wá mọ̀ ẹ fẹ́ máa kó rẹ́dẹ̀rẹ́dẹ́ bá wọn débi wípé bàbá kan pè wá nígbà tá a padà sọ tó ṣẹlẹ̀ fún bàbá wọn ní èé ilé Álímì àti wá gbọ́ kí wọ́n á ní àwọn làwọn fẹ́ guide, àwọn fẹ́ kó guide fẹ́ni tí ń bú Sheikh Álímì, tí ń bú ọba Ìlọrin. Ọlọ́run níjà wọn dá sọ̀rọ̀ rẹ̀ mọ́ láyé wọn, jáwọ́ wọn kúrò ní, torí wípé àwa ò rojọ́ fún wọn, á sì mú ẹ̀rí wa, á play fídíò rẹ̀ fún wọn, a ní fi ẹnu lásán sọ. Tòun ti bẹ́ẹ̀ náà, ẹnìkan àwọn kan nínú Ìlọrin, ẹ wá ní àyà, ẹ wá ní ẹ wá ń gbé pọ̀n lẹ́yìn, ẹ wá ń lọ lè fi ọṣẹ yí àwọn àgbàlagbà, torí ẹ ti fẹ́ fọṣẹ yí bàbá Mufti. Wàláhì, ẹ ti fẹ́ fi ọṣẹ yí wọn. Ó dá mi lójú wípé látijọ́ táwọn náà ti gba àlejò àwọn ẹni táwọn wí, àwọn èèyàn ò ti mọ kọlu bàbá Mufti pé ẹ mọ̀ dẹ́lé ẹni tẹ́fẹ́ dán wò, irú kílẹ̀ dán wò yìí. Mo gbọ́ lẹ́nu bàbá ìmáàmù ọjà tuntun, Amiru Majlisu Shabab fi biladi Ìlọrin, fi Madinati Ìlọrin, bàbá wa Sheikh Abdul Fatai Arówólò. Mo gbọ́ lẹ́nu wọn láwọn pé bàbá Mufti, bàbá sì ṣàlàyé ọ̀rọ̀ fáwọn. Ọ̀kan lọ́mọ Aliza Worldwide, wa aleykum salam, ẹ ṣeun jàre. Bàbá ní bàbá Mufti ti ṣàlàyé fáwọn wípé níbo ìtàwọn òfin lè lé padà. Ọ̀rọ̀ tí bàbá Mufti sì sọ, ẹ dákun ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ ká rí bí wípé ìsọkúsọ ni wọ́n sọ. Bàbá Mufti ò sọ̀sọ́kúsọ. Nítòótọ́, ní tilẹ̀ tó lọ́hùn, ẹnìkan ò lẹ́tọ̀ọ́ àti lẹ́nìkan padà nu mọ́sálásí. Ọba àfọwọ́ rẹ kọ́ mọ́sálásí, mọ́sálásí tó bá kọ́, gbogbo ẹni tó bá wọnú rẹ̀, Ọlọ́run ló property, Ọlọ́run ló wá wọ̀. Ọba àfọwọ́ rẹ kọ́, tó bá fowó rẹ kọ́ mọ́sálásí, ò lè claim mọ́sálásí pé wọ́n lọ nímọ̀. Property gbogbo mùsùlùmí ayé ni mọ́sálásí. Wọ́n èyí sì tilẹ̀kùn mọ́sálásí, ìyẹn máa ń sí ilẹ̀ ni fún anybody tó bá fẹ́ kírun, anybody tó bá fẹ́ wọbẹ̀ ṣàdúà. Gbogbo mùsùlùmí ayé tí bá rìnrìn àjò tí ò ríbi tí ó sùn sí, ó lẹ́tọ̀ọ́ àti sọ pé ẹlákọ̀ọ́ fún wa kọ́kọ́rọ́ mọ́sálásí, a fẹ́ sùn. Tó bá jẹ́ pé lóòótọ́ o, ilé Ọlọ́run la pè bọ̀. Wíwá táwọn ẹni yìí wá, wọn ò wá wá pàwọn fẹ́ lo mọ́sálásí, wọ́n wá sọ bàbá yìí lẹ́nu. Tó bá jẹ́ pé bàbá Mufti ló bá wá gbà wọ́n lálejò, wọ́n pè wọ́n tẹ́lẹ̀, ẹ foríjì mi bàbá Mufti, Mufti díà kò dáa tó. Kí ni díjọ́ òfin dáa? Òun ni wípé ẹ̀yin là ikú tí yín ni àwa ń kú lọ. Bó tiẹ̀ jẹ́ pé ní orí ara wa náà là ń jà fún látara yín, torí wípé tẹ̀yin bá lọ tán, kọ́lọ́njẹ́ mi ogun, àwa ni ó kù, àwọn ọmọlẹ́yìn yín ni ó kù. Kọ́lọ́ mọ́ tí mú ẹ̀yin kó má tètè mú ẹ̀yin náà lọ, kó sì má jẹ́ kẹ́lẹ́yìn ogun àwájú. Àwa àti yín ni ó kù, àwa ẹ̀yin ń làwa wá gbé léjú. Ǹjẹ́ ńgbà tẹ́ gbàlejò rẹ̀, àwa tí wọ́n rí gẹ́gẹ́ bí ọmọ ìta, tí wọ́n rí wa bí ọmọ bú, ìjẹ́ ẹ pè wá kẹ́ sọ fún wa pé ẹnì yìí lòun fẹ́ wá dọ̀ mí? Ókè, ká wá sọ pé ẹ mọ̀ wípé ń bọ̀ wá. Nígbà tó dé òun tó lọ tán, ọjọ́ kìíní lọ, àsọ̀rọ̀; ọjọ́ kejì lọ, àsọ̀rọ̀; ọjọ́ kẹta lọ, àsọ̀rọ̀, títí tó fi wá dòní. Ìjẹ́ ẹ pé ẹnìkan nínú wa pé bàbá Bàrígà o, tọ ọkùnrin tẹ́ ń bá fakínní yìí o, ìránṣẹ́ sí o, ó wá bá mi ní o? Ẹ wá wo ohun táwọn èèyàn ń wí. Àwọn kan sọ wípé àwọn ti lọ sábà bàbá Mufti, bàbá Mufti wọ́n fẹ́ mú wọlé emir. Níbo ilé emir ìwo? Ilé emir ìwo? Bóyá wọ́n rò wípé bàbá Mufti lè mú wọn lọ́dọ̀ emir. Iṣẹ́ Mufti èé ṣe iṣẹ́ kí wọ́n mú ẹlẹ́sẹ̀ wọ ọ̀dọ̀ emir o. Iṣẹ́ Mufti kìí ṣe iṣẹ́ kí wọ́n mú ẹlẹ́sẹ̀ lọ ọ̀dọ̀ emir. Mufti wa ò dilẹ̀ débẹ̀. Tán bá wá tẹ́ àyà sí, ajẹ́ pé iṣẹ́ tiwọn náà ò ká wọn láàánú. Astagfirullah, bàbá Mufti, ẹ má bínú. Mo ti sọ níbẹ̀ lọ̀rọ̀ yìí pé tí n bá ń sọ àwọn ọ̀rọ̀ mi, yóò fẹ́ máa dàbí attack. Mi ì dẹ̀ fẹ́ kó rí bẹ́ẹ̀, mi ì fẹ́ kó rí bẹ́ẹ̀. Àwọn ní ń sọ fún àwọn ìsáká àti àwọn tó lídìí wọn wọlé, ń sọ fún yín lónìí wípé iṣẹ́ Mufti kìí ṣe iṣẹ́ mú ọ̀daràn wọlé, iṣẹ́ mú aláìnílàákàyè wọlé, iṣẹ́ mú aláìlójútì wọlé kọ́ ní iṣẹ́ Mufti.
Tẹ bá rò pé àti lọ bá mufti àwa wọ ọ̀dọ̀ emir, irọ́ lẹ pa. Yín tó bá jọ ẹni kálukú ló ní department rẹ̀ lọ́dọ̀ emir. Mufti níṣẹ́ tí wọ́n ń ṣe lọ́tọ̀, Ubandomangeri níṣẹ́ tí ń ṣe lọ́tọ̀, Dáyẹ̀gẹ̀rí níṣẹ́ tí ń ṣe lọ́tọ̀, sótíyé Turaki níṣẹ́ tí ń ṣe lọ́tọ̀, Waziri Geri, Dr. Bukola Abubakar, Bukola Saraki, wọ́n níṣẹ́ tí wọ́n ń ṣe lọ́tọ̀. Ẹni kálukú tó gba oyè nílé ọba yẹn ló níṣẹ́ tí ń ṣe lọ́tọ̀. Ìmáàmù àgbà wa ni overrun gbogbo wọn yẹn yẹn. Bàbá ìmáàmù àgbà, ìmáàmù àgbà ti reject yín, bó lẹ́ ṣe débẹ̀? Báwa wa ti wá wà yìí, bàbá ń Bàrígà, Alhaji Murtado Adio, bàbá ń Bàrígà, wọ́n gbé láwàní rẹ̀ lè Sheikh Alimi ni wípé ìwọ ni ààrẹ fún Ògo Ìlọrin. Ògo Ìlọrin ṣe ẹgbẹ́ àdúgbò tẹ́ ẹ máa ń sọ, tẹ́ ẹ bá fẹ́ bà wá jẹ́ tẹ́ni àwọn ẹgbẹ́ àdúgbò pé Òròkì Social Club tẹ́ ẹ máa fi ń wéra wọn. Òròkì lè ṣe ẹgbẹ́ kékeré lọ́sọ̀gbò. Kọ́lọ́n kí àwọn àgbàlagbà tí wọ́n ti lọ́nú ẹgbẹ́ náà máa ń gbọ́ lẹ́nu nínú orin pé Òròkì Social Club nílùú Òṣogbo. Ẹgbẹ́ Ògo Ìlọrin kọjá báwọn o. Ẹgbẹ́ tó register lọ́ndà CAC ni o, ẹgbẹ́ tíjọba recognize ni o, ẹgbẹ́ tó wè ní tí ran tí sì ń ṣiṣẹ́ ran ìjọba lọ́wọ́. Ẹ̀rí pátá ń kó nípa case Abrahamu ni ibẹ̀ ń kọ́ la fẹ́ lọ lónìí. Ẹgbẹ́ Ògo Ìlọrin wọ́n ní iṣẹ́ pàtàkì gbòógì tí wọ́n ń ṣe lọ́dọ̀ emir, tí emir náà ó pè àwọn náà wípé ó yá, ẹ̀yin la gbéṣẹ́ yìí fún, ẹ̀yin lẹ wà ní department báyìí, ó yá, ìbò lẹ bá ṣẹ́ dé, kí ni ń ṣẹlẹ̀, kí ni ń ṣẹlẹ̀? Sẹ́ẹ̀rù pé nìkan lè mú yín lọ ọ̀dọ̀ emir kí wọ́n wá jẹ́ ẹ wọlé? Ẹrù bẹ́ẹ̀ ṣá. Mo jẹ́rìí bàbá mi Madibo, mo jẹ́rìí bàbá mi Murtado pa níbo lẹ fẹ́ gbà wọlé? Ẹ fò wíńdò ni àbẹ́ dọ̀fẹ́ wọbẹ̀? Bàbá wọn yìí gbàgbàkúgbà. Kò síbọ̀ tí lè tó nínú Ìlọrin, kò síbọ̀ tí lè tó. Gbogbo tó bá wù kó tó nínú àfa abẹ́ Sheikh Alimi lọ wà. Kò sí irú ẹni tẹ́ lọ lọ sábà tí ò ní ṣe gbọ̀njọ́gbọ̀njọ́ kó tó wọnú ẹ̀mí palace. Kò sí ẹni náà. Lukman ó wà kàn bí àṣà ti dọ̀rẹ́ ni tọ́, alhamdulillahi, tá a bá dọ̀rẹ́ náà ó dáa, torí ìbúlẹ̀ máa ń bú mi, ẹ ti bú mi dáadáa ń jò ní, àmọ́ alhamdulillahi pé ẹ pè mí lọ́rẹ̀ yín. Ọlọ́run níjà rí aburú àlùbáríkọ́lá nàbì. Ok, fún un. So nídìí eléyìí, ẹ máa lè jẹ ni o. So nídìí eléyìí, ẹ má fọkàn sí wípé ẹ fẹ́ sneak wọ Emir Palace wọ o, ẹ ṣe Emir Palace yẹ̀yẹ́ o. Wàláì, níjọ́ kan ẹnìkan wá bá wa lálejò láti ìlú kan ní dárúkọ ìlú kó má bàa di ìgbà pé mo tún fẹnu ní yẹ̀yẹ́ ìlú mi. Àwa dé wá ní òun fẹ́ dé palace. Gbogbo ẹ̀mí tèmi ni pé ká mú dé palace, kó ya fọ́tò níbi mọ́ṣáláṣí wa, báwọn yẹn ti mọ ya fọ́tò, kó sì ká mọ lọ padà. A bá déwájú táwọn bá ya fọ́tò, tó bá ní àwọn fẹ́ kí ọba mu ní, ó lóun fẹ́ kí ọba mu ní, ọba wa lọ pè báwọn èyí kan ṣàdédé kí ọba wa ẹni à o. Ẹ book appointment ní date tán bá fún ẹ ló tó wa. Kódà wa tá à ń gbénú ìlú Ìlọrin, ó lé iye ọjọ́ táwọn fi ń fojú kan emir. Ẹlòmíín bẹ nínú lọ tí ẹ bá yẹ pé àwa gbé iṣẹ́ ìlú dání tá a máa ń lọ palace, bóyá a lọ fún wọn ní outcome bí tá a bá ṣẹ́ dé, àbí wọ́n ránṣẹ́ sí wa pé ká wá. Ọlọ́run kò ṣe dáadáa fún bàbá Bariga. Nígbà tá a lọ́dọ̀ emir, tá a lọ Emir Palace last, bàbá Bariga wa ba búbú mọ́lẹ̀ níwájú emir. Àwọn òwò wọn òwò ké wọn lè wájú ọba, èmi wà lẹ́yìn wọn. Emir wa ń sẹ́wọ́ sí bàbá Bariga báyìí pé kán mọ̀ bàbá yìí. Èmi ni wọ́n sọ fún bàbá Bariga pé emir ń pè yín, bàbá ní ẹ máa bọ̀, bàbá ní ẹ máa bọ̀. Bàbá Bariga wò ké báyìí, wọ́n sáré sí bàbá ni. Emir wọn ni ọmọ bọ̀, wọ́n sì bá ọ lọ́wọ́. Ibo ló ti fẹ́ rí wọn? Ẹlòmíì ti ń gbé nù ìlú Ìlọrin. Àbí mọ́ parọ́, mọ́ parọ́, mọ́ parọ́, láàrin àtọ́ lọ́n, ẹ̀mí ló lọ rí ọba nínú ní last year?
Kò jẹ́ méjì náà lọ.
Ẹ̀mejì, ọjọ́ wo àtọ́jọ́ wo?
Ẹ̀mejì ń gan mo tẹ̀lé àlùfà lọ jíṣẹ́ àwọn jama Nasu Islam.
Jama'atu Nasrul Islam wá, ẹlẹ́ẹ̀kejì?
Wọ́n lọ fún wọn ní outcome tán bá bọ̀ lẹ́lẹ́.
Ètò wọn bá bọ̀ lẹ́lẹ́kejì, ọmọ mi ni ẹ̀ẹ̀mejì lórí emir ní last year. Bó ló ti fẹ́ rí wọn? Àwọn bá lọrin yàtọ̀ sọ́ba tí máa jáde anyhow, wọn èé lọ party. Jẹ́ kí n ka àwọn ọjọ́ tó bá wa máa ń jáde fún ẹ. Alákọ̀ọ́kọ́, ẹni tó bá lọ Mọ́lídùn Nàbí ní 12 Rabiul Awwal, ọjọ́ tí wọ́n bí ànábì, ta ọjọ́ tí a mọ̀ wípé, tí gbogbo ayé mọ̀ wípé ọjọ́ ni wọ́n bí ànábì Muhammad, tí ń jẹ́ 12 Rabiul Awwal, ó rí emir ní mọ́lúdì. Tó bá di hijira, hijira on the 1st of Muharram, tó máa ń declare holiday, general public holiday, tí a lọ hijira nínú stadium, ó rí emir. Ó di mélòó? Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, ó rí emir ní ọjọ́ ọdún iléyá ní yídì. Ẹlẹ́ẹ̀kẹrin, ó rí wọn ní ọjọ́ ọdún ààwẹ̀ ní yídì. Ẹlẹ́ẹ̀karùn-ún, ẹni tó bá lọ dọ́bà, ó rí wọn lọ́kànkan báyìí tí wọ́n wà lórí kíní kẹ̀kẹ́ tí wọ́n wà lẹ́yìn ẹ̀sìn, ó rí wọn lé rẹ̀. Ẹ̀ márùn tí ẹ̀ máa rí ọba nílọrin lọ́dún wọn. Èyí tó tún fi lè rí wọn, ìwọ tó bá ń lọ sí Central Mosque lọ́sọ̀ọ̀sẹ̀, ò gbọ́, tó bá ń lọ sí Central Mosque lọ́sọ̀ọ̀sẹ̀, tó bá tún wá jẹ́ ẹni tó lè tó ní wàhálà, tó lè nàgà, tó lè rọ́gẹ̀dì dáadáa, ò ní rí wọn torí èrò máa ń pọ̀. Bọ́ba àlọ́rin ti rí nù. Bóyá àwọn tí wọ́n mú àwọn ẹni yìí wá, bóyá nítorí pé wọ́n ń rí tọ́rọ́ kọ́bọ̀ lọ́wọ́ arákùnrin yìí. Arákùnrin yìí, má sowó rẹ̀ lófò. Ó ti rówó níbi pé o gbọ́ àwọn bàbá yìí, ó ti rówó. Èyí tó ń kọ́ lẹ́kọ̀ọ́ ni tó bá lè tẹ̀lé. Ó ti rówó nínú pé ò ń bú àwọn bàbá yìí, ó sì ti lóókọ lérí pé ò ń bú àwọn bàbá yìí. Kí ni fi ń dáa tó kó o túbá lọ́nà tó yẹ kó o gbà túbá gangan, kó o sì wá máa gbádùn owó rẹ̀, àbí kó o lọ ilé ẹjọ́, kó o lọ bẹ̀? Àwa gan ò fẹ́ kó o sùn ẹ̀wọ̀n. Ọ̀rọ̀ ló gbọ́ lónìí, torí wípé Yorùbá máa ní ìpátá pa ọ̀gbẹ̀rì àgbọ́dọ̀ pọ̀ máa wo bẹ́ẹ̀. Àwa gan ò fẹ́ kó o lọ ẹ̀wọ̀n. Ìta fẹ́ náà ní wípé lọ ilé ẹjọ́, kó o yọjú sí ilé ẹjọ́. Tó bá délé ẹjọ́, tí wọ́n bá ní ìjìyà làwọn fi jí ọ, ìwọ wá sọ pé o fẹ́ settle pẹ̀lú wa. Mo fi Àlùkùránì Ọlọ́run ọba búra, ògo ẹnu ògo lọrin nígbà sọ̀rọ̀ ìwọ̀n òràn mi ì ń jẹ́ fún ọnu. Ìtàkàn fún ọ náà ni pé lọ yọ gbogbo fídíò yẹn kúrò, kó o sì ṣàdéhùn kó o ní bú ọmọ, kó o sì sá ibẹ̀. Kí la fẹ́ sọ fún ọ? Kí la fẹ́ fi kọ́ kí la fẹ́ fi lílẹ̀ wọ̀n rẹ sí? Bó tún jáde lọ́la ní tó tún bú mi, kò ní dùn, kò ní dùn mí. Àmọ́ àwọn bàbá yẹn tó ti bú kalẹ̀ yẹn sẹ́, ò lè lọ bẹ́ẹ̀. Wàláhì, ànígbà kọ́ lọ bẹ́ẹ̀, ànígbà kọ́ lọ bẹ́ẹ̀. Ẹlẹ́kùnrin tẹ̀ ń kọ́ọ̀lù, kò sí give àṣẹ give away lé nítorí Ọlọ́run, àṣẹ give away lé. Mo ti sọ fún yín náà tẹ́lẹ̀ wípé àwọn give away tí à ń ṣe, àárí ẹ̀bùn gbà púpọ̀ lọ́dún yìí. Kódà kò yẹ ká máa ṣe program lójoojúmọ́, kò yẹ ká máa àárí sponsor púpọ̀ lọ́dún yìí. Tọ́lọ́ bá sì ní ká rí nínú àwọn tí à ń wò wá yìí, ẹ dákun, tá a bá rí ẹni tí ó lè ran program wa yìí lọ́wọ́, ẹ̀rí àwọn oúnjẹ tó wà lẹ̀. Iléeṣẹ́ kan ló ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ alẹ́ ní, màá ṣe ìpolówó wọn láìpẹ́ yìí ká tó mọ continue ọ̀rọ̀ lọ. Iléeṣẹ́ Booklab, àwọn ni wọ́n ń ṣe millet swallow yìí, àwọn ni wọ́n ń ṣe semovitas yìí. Sẹ̀mó wọn yàtọ̀ sí èyí tá a máa ń jẹ yẹn o. Ẹni tó bá jẹ sẹ̀mó yìí yóò mọ̀ wípé sẹ̀mó yàtọ̀ sí sẹ̀mó. Nínú àwọn ẹ̀bùn tá a níbẹ̀ bí ọ̀bùn sípàdé ànábì, ọ̀bùn sípàdé ànábì ilé aláyọ̀, àwọn ni wọ́n fún wa lélẹ̀ ká mọ̀ fún àwọn èèyàn. Eléyìí, Alhaji Murtado Àdìo Bàbá Bariga, àwọn ni wọ́n fún wa lélẹ́yìí. Wọ́n ṣe gàrí ẹ̀, wọ́n ṣe ráìsì rẹ̀, àwọn là ń fún àwọn èèyàn láti jò ní. Bákan náà, ráìsì Bàbá Bariga náà ni ráìsì Bàbá Bariga. Àwọn ẹ̀bùn tó wà níbí báyìí, àwọn ẹ̀bùn yìí ó wà fún àwọn tó bá wà nítòsí ọ̀dọ̀ wa, but owó tá a máa ń fáwọn èèyàn, àwọn tí wọ́n bá wá láti, tí wọ́n bá pè láti jìnnàjìnnà la máa ń transfer owó sí àkáǹtì wọn. So owó tá a wá nílẹ̀ kò tó nǹkan, kò tó nǹkan. So inshallah, àìtó nǹkan rẹ̀ yẹn ní oníjà tún lè pín nǹkan lẹ́nu ká tún fi ọjọ́ sí i. Inshallah, màá dẹ̀ tún rọ̀ wá bóyá ọjọ́ Saturday, Sunday, bóyá àní máa ṣe program, a ní àwọn Ramadan lecture níjọ́ náà, so yóò ti máa rẹra So ara sì ń fẹ́ ìsinmi. So nídìí eléyìí, ó dà, ẹja kúkú ṣe báyìí. Ẹ dákun tó Ọlọ́run, ẹ fún mi ní ìṣẹ́jú 2 kí n fi polówó ọjà àwọn iléeṣẹ́ tí wọ́n gbé iṣẹ́ wọn, tí wọ́n gbé ọjà wọn fún wa, ká bá wọn polówó rẹ̀. Ẹ dákun, ẹ dákun, ẹ fún mi ní ìṣẹ́jú 2 ká wá continue ibi tí mò ń lọ gangan tá a fẹ́ conclude ọ̀rọ̀ sí. Gbogbo àwa gbọ́, ẹ jẹ́ ká gbọ́ ìpolówó rẹ̀.
International. Níbi ká ṣoúnjẹ tó jójú lówó tó gbayì tó tún ṣara lóore. Bukla Food ní bàbá wọn.
Bẹ́ẹ̀ni, tá a bá sọ̀rọ̀ iléeṣẹ́ tó ń pèsè oúnjẹ nílẹ̀ yìí, ọ̀kan gbòógì ní iléeṣẹ́ Bukla Food jẹ́. Orí bàbá ni bàbá ẹni abálábà ní bàbá. Bukla Food ló ń ṣe Semo Plus, Poundo Yam, Ilé Swallow. Semo wọn fẹ́lẹ́, ó dáa ní jíjẹ, kò sì sí kẹ́míkà kankan bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá jẹ Poundo Yam wọn, ó dáa, ẹ tún lè wú pọ́nà bí ilé ẹ̀wú. Kódà tó bá di ọjọ́ kejì, kò sì ní bàjẹ́.
A jẹ́ pé ẹ wo program, ẹ̀ kàn ń kọ́ nìyẹn, ẹ̀ ń disturb wa nìyẹn.
Ilé Swallow wọn dá fún àwọn àgbàlagbà, pàápàá jùlọ àwọn tó bá ní ìtọ̀ ṣúgà àti fún àwọn ọmọ kékeré. Ẹ lè rí gbogbo product wa rà lọ́dọ̀ gbogbo eight Medic Store Abuja àti Alhaji Sado Wuse Market, Sahad Store Abuja. Gbogbo èyí tí lọ́rí, ẹ lè rí gbogbo àwọn product wa rà ní Aṣáájú One Worldwide Venture, ọjà tuntun, Lagla Food and Beverages, Mandate Market, opposite car park, Pastor Shop, Ìlọrin. Bákan náà ní Food and Nut, Mandate Supermarket, Shopman Supermarket àti gbogbo ilé ìtajà tó jójúlówó nílẹ̀ yìí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àbí ẹ fẹ́ ṣe alágbàtà, ẹ pè nọ́mbà yìí: 08082816602. Bukla Food, àwọn ló ń ṣe oúnjẹ tó jójúlówó nílẹ̀ yìí.
Alhamdulillahi rabbil alamin, a dúpẹ́ fún Ọlọ́run. Gbogbo ẹ̀yin tí ẹ farabalẹ̀ pẹ̀lú wa, Ọlọ́run bá wa san yín lẹ́san rí. Ọ̀làlá ilaha illallah ọlá Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. So gbogbo àwa tí a wá ń pè wá, tí a rí wa gẹ́gẹ́ bíi wípé Ìlọrin, ọ̀rọ̀ yín wàláhì ẹ̀ ṣe bíjà rárá, kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ rárá. So kò sí ọ̀nà, kò sì sí ààyè fún àti sneak wọlé ilé Emir àwẹ̀ ṣe ilé à sneak wọ̀. Àbúrọ̀dà wa tán sọ pé àwọn náà mọ̀ rí Àwùjalẹ̀ lọ́dọọdún. Ọba Àwùjalẹ̀ náà èso ọba kékeré. Níjọ́ tó bá kan tiwọn náà, a mọ̀ sọ tí Ìlọrin là ń sọ lónìí ni sórí, ẹ má bínú, kì í ṣe pé ààfin kan yìí kan, ààfin kan yìí kan. So kí ẹ bí irú ní kí ẹ bú Àwùjalẹ̀ ní kí n wá kàn sàdédé bú wọn anyhow, kí n bú Àwùjalẹ̀, kí n wá ní mo fẹ́ rí wọn anyhow, ibo ta ni ó mú mi wọ̀? So nídìí eléyìí, pẹ̀lú ògo Ọlọ́run, n tí a fẹ́ sọ nù, mo wá fẹ́ sọ ọ̀rọ̀ lérí ọ̀rọ̀ àforíjìn tí ẹni kálukú ń tẹnu mọ́ wípé ẹ láforíjìn ni ẹbí iná láàgàfúrò rọ̀yìn lọ́lọ́run, ọ̀rọ̀ iná láàgàfúrò rọ̀yìn lọ́lọ́run. Ṣùrùtù táwọ́bà tọ́lọ́run gan tó ní ká ṣe táwọ́bà, tó ní yá ayọ́ alladhina amanu túbú ilallahi taubatan nasuha. Nasuha lọ́lọ́run pè ẹni tí ń bá ń túbá, tí nǹkan ń túbá lérí ahọ́n lásán, Ọlọ́run ò ní gba tútú bẹ́ẹ̀. Tútúbá gan ó ní ṣùrùtù, òun la kàálẹ̀ kan yẹn, anadam, ìyẹn kọ́kọ́ gbọ́dọ̀ regret wípé ah, irú kí ni mo dánwò yìí? Ǹjẹ́ arákùnrin yìí ti sọ fún wa wípé irọ́ ló ń pa mọ́ Mùdírù, pé Mùdírù ò yàgbẹ́ sára só ti wí? Tó bá dọ̀la tí ò bá clear rẹ̀ lónìí, tó bá dọ̀la tí ọmọ kan bá wá bá record yẹn wípé wọ́n ní Mùdírù Markaz ń yàgbẹ́ sára, tó wá bá ru record ní lẹ́nu nínú lérí Facebook, tó wá di pé àrọ́mọdọ́mọ wọn kan wọ́n wá fi bú ń kọ́ pé baba ńlá yín yàgbẹ́ sára rí, kí ló fẹ́ fi clear ara rẹ̀? Kí ló fẹ́ fi clear ara rẹ̀? Kí ló fẹ́ fi clear? Kí ni ọmọ àrọ́mọdọ́mọ ìmọ̀ yẹn fẹ́ fi clear ara rẹ̀? Sọkùnrin yìí ti sọ pé òun ò wí bẹ́ẹ̀ mọ́, sọ ti sọ pé rọ́ lòún pa mọ́. Àti àwọn ọ̀rọ̀ bàǹtà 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 tí ò ṣe máa wí, because wọ́n ní kinní kan. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí nísìnyí, ibi tí mo ti dákọ̀ ọ̀rọ̀ Mùdírù yẹn nísìnyí, yóò lọ gé e, yóò tún wá gbé e wá bí ìgbà pé mi ni mo wí bẹ́ẹ̀. Yóò lọ gé e, yóò tún gbé wá nígbé wá pé èmi ni mo wí bẹ́ẹ̀. So ìyẹn gan kìí jẹ́ kí èèyàn lè fi Gbogbo ẹnu sọ̀rọ̀ kìí jẹ́ kí gbogbo èèyàn lè fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ẹ́ téèyàn gbọ́dọ̀ máa kó tiẹ̀, téèyàn bá ń kó tiẹ̀ gan, yóò sì máa irritate yàn, inú yóò sì máa bàjẹ́ pé sí ẹnu mi náà lélẹ́yìí ti ń jáde. So ẹ̀yin tí wàá tòótọ́, gbogbo ń tẹ́ bá ti rí tí wọ́n gé, ẹ wo ọ̀rọ̀ bàbá Bariga tí wọ́n sọ ní kóòtù níjọ́ òní. Alhaji wa Murtado Adio Bàbá Bariga, adamallahu hayatahu. Bàbá Bariga ń fún wa ní rìpọ́ọ̀tù tó ṣẹlẹ̀ nínú ilé ẹjọ́, torí wípé wọ́n á jẹ́ kí gbogbo èèyàn wọlé sínú courtroom, àfi àwọn èèyàn wọ́n jẹ́ káwọn press wọlé, wọ́n jẹ́ kí Ògo Ìlọrin tí wọ́n mọ̀ wípé ń tá a gbé dání, àwa wá sojú ìlú ni, wọ́n já wọlé. Àwọn ọlọ́pàá, àwọn warders àti àwọn tí wọ́n fẹ̀sùn kàn, àwọn lawyers àtàdájọ́ àti bàbá ọmọ tí wọ́n pa nìkan la wọlé. Ọmọ Abdulrahman yìí tí wọ́n fi ẹ̀sùn pé ó pààyàn kàn yìí, ìwọ́n á ń sọ lẹ́nu rẹ̀ wípé kí ilé ẹjọ́ dákun, kí wọ́n bá wọn tú àwọn tí wọ́n kó pọ̀ papọ̀ mọ́ òun, kí wọ́n tú wọn lẹ̀ nítorí pé wọn ò mọ̀ sí ní tóun ṣe. Adájọ́ wá bèèrè lọ rẹ̀ pé bọ́ọ̀ ni wọ́n ṣe wá kó wọn, lòun ò mọ bí wọ́n ṣe lọ kó wọn. Meanwhile, iṣẹ́ tọlọ́pàá ni àwọn ó ṣe investigation lérí fóònù, àwọn wo lọ pè last, àwọn wo ló pè ọ́ last, ni wọ́n fi kó àwọn ènìyàn. Wọ́n á sọ fún wọn wípé òun ò mọ̀ sí ọ̀rọ̀ náà, pé kí wọ́n dákun, pé kí wọ́n tú wọn lẹ̀. Adájọ́ wá bèèrè lọ pé òun ò mọ̀ sí, síwọ̀n nìkan lọ dá sẹ́sẹ̀. Ìwọ́n á ń ṣàlàyé báwọn ṣe jọ jẹun, àwọn nǹkan táwọn ṣe kó tó di pé ó claim, òun claim wípé ọmọ yẹn kú ni. Ṣẹ́gẹ́tì wọ́n wá sọ pé nígbà tó wá kú, òun wá gé, òun lòun òun wá kọ́ tiẹ̀, òun kọ́ tiẹ̀, omi wá bọ́ lójú bàbá Bariga. Nígbà tí bàbá Bariga wá jáde tá à ń ṣe interview fún wọn, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá sọ reason tó mú omi bọ́ lójú àwọn, wípé n tó mú omi bọ́ lójú àwọn ni wípé òun lè èèyàn mọ́ wá sọ ní sójú bàbá ọmọ tó pa wípé ìwọ gé ọmọ rẹ̀, pé àánú sì ṣe àwọn, omi sì bọ́ lójú àwọn. Wọ́n dẹ̀ lọ cut fídíò yẹn ibi tí bàbá Bariga ní àánú ṣe àwọn, omi bọ́ lójú àwọn. Wọ́n dẹ̀ lọ cut fídíò ni, wọ́n sì kọ ìtàn míì lé lórí wípé bàbá Bariga ní àánú Abdulrahman tó pààyàn sí àwọn. Ẹ dákun, sọ̀rọ̀ nù. Ṣé àwọn tí wọ́n ṣiṣẹ́ yìí náà, àwọn ẹni yìí náà ni o, torí wípé a fẹ́ turn wọn sí dáadáa, a fẹ́ convert wọn sí tí wọ́n fi wúlò fáyé, tí wọ́n fi wúlò láyé, tí wọ́n fi wúlò lálùkìyámọ̀, tí wọ́n fi wúlò fáwọn àrọ́mọdọ́mọ wọn, táwọn àrọ́mọdọ́mọ wọn náà fi rí tàn sọ wípé bàbá wa burú rí, àmọ́ wọ́n ti change. Náà ni wọ́n tún bá wọn Bariga fa wàhálà sí òní, wọ́n tún lọ ń cut fídíò wọn o. Kọ́lọ́n yóò dáa fún àwọn àfáà wa méjì tí wọ́n pè wá pé ní àwọn mọ̀ rí fídíò báyìí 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 láwọn àfáà tí ì ní lè dárúkọ wọn. Àfáà náà tiẹ̀ wá ṣe tó dùn mọ́yàn púpọ̀, wàláì, ẹni Ọlọ́run làfáà yẹn, alùsùnà rẹ̀ ẹ ti mọ̀ wípé àwọn alùsùnà yìí lillahi wa rasuli, kò í ṣe súnà jẹun jẹun, ń ṣe súnà yẹn lillahi wa rasuli yìí. Tó bá ríbi tí Mudiru Markaz ti ṣe dáadáa, yóò sọ ọ́. Kò ṣe súnà yẹn ní bó pa bó bu lẹ́sẹ̀. William Ọlálékan ẹ̀ Kírísítẹ́nì, kí ni wọ́n mọ̀ tí ń jẹ́ jálàbí? Ọ̀rọ̀ la fi wálẹ̀ ní mùsùlùmí sí mùsùlùmí báwọn tábàmọ̀ là ń bára wá já, kì í mọ̀ sí bí irú tí yín kẹ́ máa wá dá sáàrin wa. Nísìn àwa àti ẹni tá à ń sọ yìí gan nísìn àjọ sìrìgbọ́ nísìn tá a lálà sí rẹ̀. Ìjà tá a máa ń jà, ìjà ká mọ̀ túnra wa ṣe ni. Williams Ọlálékan, ìjà ká mọ̀ túnra wa ṣe ni. Abẹ́rù pẹ̀lú mọ́ wá bẹ comment lẹ́kàn mọ́ wá yọnu sí àárín mùsùlùmí sí mùsùlùmí. Tá a bá dájú kọ́ mọ irọ́ ni lọ́lọ́ ń pa ọ̀ ṣe mùsùlùmí. Tó bá jẹ́ mùsùlùmí, ò ní máa jẹ́ Williams, ò ní máa jẹ́ Williams. Má tàṣà bá àbíkọ́ mi fàwọ́ àmì ni ọtí ń tàṣà bá kèfèrí. William tó ń jẹ́ yìí, ẹ̀yin tẹ́ ẹ̀ máa ń lọ sí mídíà, tẹ́ ẹ̀ máa parọ́ pé mùsùlùmí ni, tẹ́ ẹ̀ máa fi orúkọ mùsùlùmí ṣèbàjẹ́ ni ọ́. Wọ́n sọ fún wa pé mùsùlùmí ni ọ́ mọ́. Jòkó síbẹ̀ bí àṣà Saheed Òṣùpá, wọ́n ṣe ránu kọjọ́ lọ tán. Saheed Òṣùpá ní jòkó síbẹ̀, wọ́n ṣe ránu kọjọ́ lọ tán. Jòkó síbẹ̀, wọ́n ṣe ránu kọjọ́ lọ tán. Jòkó síbẹ̀, ọba àpèrà rẹ ní rọ̀ṣúlù àbí nàbíyù, Ó kọ tó ń jẹun, ó ti denounce, ó ti remove ẹ̀ kó nu mùsùlùmí. Pé mùsùlùmí kì í jẹ́ Williams. Bó bá ti gba Islam lọ, pààrọ̀ ọkọ rẹ kó jókòó mùsùlùmí ni. So nídìí eléyìí, o lè mọ wá sábẹ́ comment wa. Kódà ẹni tá a jọ sọ pé àjọ ń fa wàhálà yìí, tó bá di ọ̀rọ̀ ẹ̀sìn nísìnyí, àjọ sìkìtì bu ọ́ ni. Àbọ̀ rò pé àwọn bára wa jà pé ká kú ni. Wàláhì, bára wa jà pé ká kú. Àní kèfèrí ni ọmọ sọ fẹ́mi pé mùsùlùmí ni ọmọ. Kèfèrí mùsùlùmí kan ò ní jẹ́ orúkọ tó ń jẹun. Kèfèrí ni ọ́, bí àṣà àwọn bàbá wa, kèfèrí ni ọ́. Orúkọ kèfèrí ló ń jẹ́, lọ change ẹ̀. Àti ẹ̀gbọ́ ọkọ̀ Yorùbá tí ń bẹ́ ń bẹ́, ọkọ̀ àbínibí wa ni. Gbọ́dọ̀ ti rí William. Dákúnjẹ́ má bá program mi lọ́jọ́. Lẹ́yìn eléyìí, ọba tún distract mi, block ẹ̀ torí ìránṣẹ́ pé ọ̀n bí Ọlọ́run jọ dáa fún Facebook tó fún wa ní ìfàní wípé a lè block èèyàn fúnra ara wa. So nídìí eléyìí, Kudus Mustapha, ẹ ṣeun jàre. So nídìí eléyìí, kí n tó sọ last one, torí wípé àwọn kan gbé ìpolówó wọn fún wa, ẹ dákun, ẹ bá ń wo ìpolówó náà. Àmọ́ kí n tó lọ síbẹ̀, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa tòótọ́, tẹ̀ǹtẹ̀lé wa tẹ̀mítẹ̀mí, ẹ dákun, ẹ wá support Ramadan program wa, ẹ wá support wa. Ebi ń pa àwọn èèyàn, wallahi summa billahi alazim. Kódà tá a bá sọ wípé ní àwọn tí wọ́n ń gba ẹ̀bùn wa nìkan, tí wọ́n ń gba ìbéèrè nìkan kọ́ la fẹ́ fún lẹ́bùn, àwọn tí ebi ń pa wà ní tí wọ́n já àwọn viewers wa, tí yẹ pé ẹlòmíín wá ń DM mi ni, wallahi tallahi. So ẹ̀yin tẹ́ ẹ bá ní, ẹ kúkú rí páńpín, ẹ rí páńpín ni. Ẹ̀yin tẹ́ ẹ bá ní, ẹ fún wa lówó ká fún àwọn èèyàn. Ẹni bá ní oúnjẹ, ó fún wa ká fún àwọn èèyàn. Bí àwọn eléyìí ta fi hàn yìí, bí àwọn gàrí yìí, bàbá Bàríkà ló kó rice kalẹ̀ àti gàrí o. Ẹ fún wọn pé àwọn àfáà eléyìí pàdé ẹnu rẹ̀, wọn ò ṣe, wọn ṣe aláwa jẹ oúnjẹ ọ̀pọ̀ sí pàdé ànábì ilé aláyọ̀. Àwọn ẹgbẹ́ kan, àwọn náà fún wa ní eléyìí o. So iléeṣẹ́ Booklab, àwọn ni wọ́n fún wa léléyìí o. Williams àti gbọ́, àwọn náà fún wa ní eléyìí yóò ká mọ̀ fún àwọn èèyàn. Àwọn ni wọ́n ń produce ẹ̀ fúnra wọn, àmọ́ sẹ̀mú wọn fine. Wàláì, tẹ́ bá kọ sẹ̀mú yẹn kalẹ̀, ẹ rò pé yẹn ni. So ẹ jẹ́ ká lọ sí iléeṣẹ́ Embassy Foundation, ká má ṣàì gbọ́ kí ni iléeṣẹ́ Embassy Foundation ní fún wa lónìí. Ẹlòmíín náà ní tó bá ní, tó bá fẹ́ jẹ́ àǹfààní wọn, gbọ́n tí wọ́n ní fún wa.
Ẹni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́ni kejì rẹ̀ tọ́jú.
Gbogbo ẹ̀yin múmìnì àti múmìnà òdodo tó fi mọ́ gbogbo ènìyàn pátá, Embassy Foundation ló ń kí wa káàbọ̀ sínú oṣù Ramadan, oṣù tí Ọlọ́run yà sọ́tọ̀ fún wa láti máa fìfẹ́ hàn fún ara wa lé nawọ́ ìrànwọ́ sí ara wa. Ó ṣe tún ti wọlé dé wẹ́rẹ́ lọ́dún yìí. Iléeṣẹ́ Embassy Foundation, ìlú Munich lórílẹ̀‐èdè Germany, ìpínlẹ̀ Èkó, Ògùn àti ìpínlẹ̀ Kwara lórílẹ̀‐èdè Nàìjíríà, iléeṣẹ́ lẹ́yìn àánú tó ti ń ṣe gudugudu méje àti yàyà mẹ́fà nínú ayé àwọn tí àìsàn fòníkúfọ̀ládìde bá fínra, sickle cell anemia patient àti àwọn aláìní, tó fi mọ́ gbogbo àwọn tí Ọlọ́run rán wa sí pátápátá. A tún ti dé lọ́dún yìí láti tún nawọ́ ìrànwọ́ tí a ó sì máa lọ káàkiri ní ìpínlẹ̀ Èkó, Ògùn àti ìpínlẹ̀ Kwara lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò àwẹ̀ Ramadan yìí. Embassy Foundation will be giving hand to the needy in this Ramadan period. As usual, to contribute our own quota, we have distributed 300 JAMB forms to indigene of Ilorin Emirates students and to also remind our supporters that it is time again to make impact in the life of those around us. Gbogbo ẹ̀yin alátìlẹyìn wa, àsìkò tún ti tó láti ṣe ojúṣe wa nínú ayé àwọn tí Ọlọ́run rán wa sí. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ládàlá ó fi gbà lọ́wọ́ Ọlọ́run àlá. Bá ò ní pin wá, bẹ́ẹ̀ lágara ò ní dá wa. A ò ní mà ní. Adúpẹ́ gidigidi lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti ń ṣe àtìlẹyìn fún wa látẹ̀yìnwá, tẹ́ ẹ tún sì máa ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ lásìkò tá a wà yìí. Tẹ́ ẹ bá ní ohunkóhun tẹ́ ẹ fẹ́ fi ṣe àtìlẹyìn fún wa, ẹ fi ṣọwọ́ sí account number yìí: 2610032803. Lẹ́ẹ̀kan sí, 2610032803. Embassy.
Alhamdulillahi rabbil alamin, wassalatu wassalamu ala rasulillah. So fún fani ẹ̀yin tí ẹnìkan ní ká paste account number, much love àbí Ọlá bless dollar, wọ́n ní ká paste account number. So Opay wa nìyẹn tí a máa fi, òun náà la máa fi ń ṣe Token sí àwọn tí wọ́n bá gba àwọn ìbéèrè wa, òun náà la máa fi ń ṣe owó sí wọn. Gbogbo ẹni tí Ọlọ́run bá fún ní ọ̀dà tó fẹ́ ṣe ìrànlọ́wọ́ fáwọn èèyàn, so nǹkan tí a máa ń ṣe lérí program wa bí báyìí nìyẹn. So níparí yányán, kí n fi ṣe conclusion fún program wa yìí, ó ní wípé gbogbo ẹ̀yin tí ẹ pè wá àti ọmọ wo nìyẹn, ìwọ náà ó yẹ kó tilẹ̀kùn ní bó ṣe ń lọ yẹn. Fún nfààní gbogbo ẹ̀yin tí ẹ pè wá, tí ẹ sọ fún wa pé Ògo Ìlọrin, kí ló dé tẹ̀sí wá dákẹ́ lórí ọ̀rọ̀ yìí? Reason tá a fi dákẹ́ òun ni wípé a fẹ́ ká kọlu bàbá wa Sheikh Suleiman Farouk Oníkíjìpá Almiskin Billah. A fẹ́ ká rọ́lù wọn, a fẹ́ ká rọ́lù wọn. Ṣé kí ni yóò ní já kíní báyìí? Sàlámù alaykum. Wọ́n ti ń kọ́ sí pé no voice, no voice. Tọ́ gbogbo ẹ̀yin tí ẹ ń gbọ́ wa, ẹ̀yin tí ò jẹ́ kẹ́ ẹ gbọ́ voice mọ́ ni pé bàbá Bariga ni wọ́n pè wọlé láì táwa fi ń ṣe program lọ́wọ́, ibẹ̀ ni wọ́n pè sí. Ẹ jẹ́ ká gbọ́ wọn bí báyìí. Salamu alaikum. Hello, hello. Ẹ̀hẹ́n, àwọn èèyàn ń gbọ́ yín báyìí. Bàbá Bariga fẹ́ bá wa sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ máa gbọ́ wọn.
Mo ti wà nílọrin báyìí, àmọ́ gẹ́gẹ́ bí ojú ọ̀nà bó ṣe rí, mo láti sinmi àti inú Ramadan táwa yìí.
Masha Allah.
Bọ̀ tó bá di lọ́la, mo fẹ́ kí gbogbo wa pátápátá ká jọ pàdé ẹlẹ́fúsà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó wà níta.
Masha Allah.
Ẹlẹ́ẹ̀kejì ni pé bàbá Mufti ò jẹ̀bi o, bàbá Mufti ò lè ṣe ohun tí ò dá o.
Masha Allah.
Wọn ò ṣe ohun tí ò dá o, wọn ò lè jẹ̀bi. Ipò tó wà, irú àwọn nǹkan tí ó yẹ kí wọ́n bá náà ní wọ́n bá ní ọ̀dọ̀ wọn.
Allah Akbar. Fún fani ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ wa, bàbá Bariga ní sọ̀rọ̀ yẹn o. Fún fani ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ wa náà.
Bàbá Mufti ò ṣe nǹkan tí ò dáa.
Bàbá Mufti ò jẹ̀bi.
Wọn ò dẹ̀ ṣe ohun tí ò dáa. Wọn ò dẹ̀ gbàbọ̀dé fún lọ́ọ̀rì.
Masha Allah. Alhamdulillah.
Ṣé ẹ gbọ́ mi? Mo kọ́ fẹ́ pé kẹ́ kọ́kọ́ lọ àyẹn kò ní ọ̀nà ní kínní, ẹ má dà wọn ní pé kínní.
Masha Allah.
Ipò tó wà àti báwo ènìyàn ṣe wọlé, bó ṣe yẹ kó rí náà nìyẹn.
Allahu Akbar.
Ó dàbẹ́ ni náà tí tó bá pàdé àwa náà ní neutral guard, ṣé tó bá sálámù sí wa, ṣáà ní sálámù padà ní.
Allahu Akbar.
Asàlámù.
Gẹ́gẹ́ bí mùsùlùmí sí mùsùlùmí.
Gẹ́gẹ́ bí mùsùlùmí sí mùsùlùmí. Bàbá Mufti wọn ò ṣe ẹgbẹ́ bẹ́ẹ̀.
Allahu Akbar.
Bàbá Mufti ò dẹ̀ gbàbọ̀dé. Wípé bàbá Mufti dẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ gbogbo ẹ̀yin Ògo Ìlọrin.
Alhamdulillah.
Èmi ń gbẹnu wọn sọ fún yín.
Alhamdulillah.
Bàbá Mufti dẹ̀ mọ̀ yìí pé iṣẹ́ ìlú ta gbé dání, wọ́n dẹ̀ fi ọ̀wọ̀ fún ẹgbẹ́ yẹn.
Alhamdulillah.
Ìyẹn jẹ́ bákan bẹ́ẹ̀, ìyẹn jẹ́ kókó.
Alhamdulillah.
Ẹlẹ́ẹ̀kejì ni pé ó wá ń sáká yẹn, kí ló dé tẹ́ fi ní ó má wà lọ́rin? Yóò wá lọ́rin o. Ibi tí ẹ rò pé yóò wà ní òní wá. Bọ̀ dandan ni kó wá lọ́rin. Nítorí ó láyè méjì tí Ó ti wà fún ìpèsè fún.
Allah.
Either you like it or not, yóò ṣẹlẹ̀. Ṣé ń gbọ́ mi yé?
Àgbọ́yé.
Àwọn gbogbo yẹn pé kò ní wá lọ́rin yẹn.
Ń bọ̀ ńlọrin.
Yóò wá lọ́rin.
Masha Allah.
Hello.
Màá wà pẹ̀lú yín.
Hello.
Hello, àwà pẹ̀lú yín, à ń gbọ́ yín.
Hello.
À ń gbọ́ yín.
Hello.
À ń gbọ́ yín. Ah, network, network, network. Ok, kò sí wàhálà. Ẹ jẹ́ ká fi yòókù sí ọ̀la tí a pàdé bàbá Murtado Àdìó Bàbá Bariga pẹ̀lú ògo Ọlọ́run. Síwájú kí ọ̀la ó tó dé, èmi àtèmi àtẹ̀yìn, Ọlọ́run ò ní fi àárẹ̀ ṣe wá. Ẹrú Ọlọ́run tó ní kí a tẹ account number sí ojú screen. Hello bàbá, ẹ jẹ́ ká fi yòókù sọ́la, ẹ jẹ́ ká fi yòókù sọ́la pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ jẹ́ ká fi yòókù sọ́la. Fóònù eléyìí tẹ́ ẹ̀ tó ń pè sí náà, òun náà ti fẹ́ kú. Pẹ̀lú ògo Ọlọ́run, wọ́n ní pé kò ní wà lọ́rin o, kò ní ṣẹlẹ̀, yóò wá, àmọ́ ẹni tí ń bọ̀ wá ṣe ó yàtọ̀ sí ti à ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí. Insha Allah, insha Allah. Pẹ̀lú ògo Ọlọ́run. Ẹrú Ọlọ́run tí wọ́n ní ká paste, ká pin ní account number, bí ìgbà pé bóyá láti owó kan ni mo rí gan. Wingate Signature Dynamic Hotel Limited. Ẹni tí òun náà bá fẹ́ bá wa dá sí ètò, tó bá fẹ́ bá wa dá sí ètò yìí láti fún àwọn tálíkà ní oúnjẹ, ẹ dákun, ẹ bá wa, ẹ kàn sí wa, ẹ kàn sí wa. Network ń roll bọ̀, mo wò ó pé ó gbọ́dọ̀ jẹ́ owó torí kíní Truecaller yẹn ti gbé kíní kan wá, ó ti gbé wá bọ̀ ń roll. Wọ́n tẹ̀ tí send owó náà ni, wọ́n send owó ni. Wingate Hotel. Ọlọ́run dákun, mọ́ sábà gbà fún yín. Ọlọ́run mọ́ dààmú yín. Àlùbáríkọ̀lá la ilaha illallah wàlá Muhammadu rasulullah sallallahu alayhi wa sallam. Bóyá data ti fẹ́ tán lérí kíní ní enroll, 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 but ó ti kọ́kọ́ gbé wá látẹ̀kàn. Gbogbo ẹni tí.